Ibo náà tún ti ń yàn pé náà pé á kí n tún lọ yan tèmi, kí n lọ tún tèmi yàn.
Ṣé o gbádùn ṣáà?
Torí eléyìí àṣìgbé ọmọ wọ́ọ̀dù lélẹ̀, àṣìgbé ni.
Ṣó o gbádùn báyìí? Dúnà.
Jọ tí ìwọ gan ọ̀rọ̀ tó máa ń sọ, ò kí ń sọ́wọ́ ẹ̀, kó o sọ́wọ́, kó wá gbóòórùn ẹ̀ bóyá ó dùn gbọ́ létí àbí kò dùn gbọ́ létí.
Tí wọ́n gan sọ kalẹ̀ yìí, ṣé kéèyàn sọ̀rọ̀ àwọn agbóhùn rẹ̀ ó rí pé orí ẹ̀ ò pé làákàyè ìdánù kan
Nínú èmi àti ẹ, orí ta ni ò pé?
Wọn náà ìwọ ni tó ní kí ẹ̀kọ́ máa sọ̀rọ̀ sọ́wọ́ ẹ̀kọ́ máa gbóhùn rẹ̀, tí ó yẹ lè gbóhùn ọ̀rọ̀.
Ó náà ni mo sọ fún ẹ pé ó yẹ kó o kọ́kọ́ máa ṣèèsì ọ̀rọ̀ tó yẹ kó o sọ jáde.
Hello.
Ó yẹ kó o kọ́kọ́ máa screen ẹ̀ kó o tó sọ̀rọ̀ jáde.
Mama. Màmá, ṣó gbòtọ̀rọ̀?
Bàbá.
Ògò.
Gbọ̀ngàn gọ̀ fẹnu rọra. Ó gọ̀, ó fẹnu rọra.
Wọn náà ògọ̀, ògọ̀ gidi.
Ó gọ̀, ó fẹnu rọra.
Táyẹ̀ kó gọ̀, táyẹ̀ kó rí ẹ̀ ò pé táyẹ̀ kó dẹ́ǹsì kí ẹ máa sọ̀rọ̀ ah, you know.
Àwọn tó lọ school fowó jóná. Wọ́n fowó jóná. Bí Yorùbá lèmi sọ fún ẹ. Ó yẹ kó kọ́kọ́. Daddy Tóbi, Daddy Tóbi, kí ni ìtumọ̀ gbogbo nǹkan tí mo rí nínú yàrá yẹn?
Lè ṣẹ̀rù bà mí ṣá, kí ló ṣẹlẹ̀?
Ọmọkùnrin ó tún ti ń bá bọ̀.
Kí tún ni Báyìí ní ìsìn gbogbo àdúgbò tún mọ̀ pé o tún pé o tún ti dé.
Ó tún ti ń bá bọ̀. Kí ni ìtumọ̀ nǹkan tó kó sórí tébù ní ẹ̀gbẹ́ bẹ́ẹ̀dì? Kí ni gbogbo yálàyàlà nǹkan tí mo rí bẹ̀ yẹn?
Kò sí nǹkan lórí ẹ̀ journals mi, kí ló dé?
Journals kí ni? Ta ló ń bá ẹ sọ̀rọ̀ journals? Kí ló kèmí àti journals? Kí ló wọ́n fi journals ẹ ṣe?
Ẹ kí ni?
Nǹkan tí mo ní kó má lò mọ́ tó tún kó sórí tébù tó kó síbẹ̀ bàbí. Kí ni ìtumọ̀ yẹn?
Mi ìlú handband, mo ti ní kí n má lo handband pé mo ti ń dàgbà, mi ìlú handband mọ́.
Ta ló ń bẹ sọ̀rọ̀ handbag? Kí ni nǹkan míì tó tún wà nínú tébù, lórí tébù tó kó sórí?
Ìwọ ni ó sọ nǹkan tó bá rí o, ìwọ ni kò sọ nǹkan tó bá rí.
Àwọn oògùn rádaràda tó kó jọ, tó ń lò, tó fẹ́ fi ba ayé ara rẹ jẹ́, tó fẹ́ ba kidney ara rẹ jẹ́, tó kó jọ, tó ń lò, kí ló ń ṣe ń bẹ̀? Èmi ló fẹ́ sọ fún ẹ pé kó má yẹ kó yé ra oògùn káàkiri mọ́. Kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n fi ṣe ẹ́ ni?
Father Lord.
Irọ́.
Ṣáwọn Oògùn tí mò ń lò ló ń sọ pé oògùn rádaràda.
Mother Lord ni. Oògùn rádaràda ni. Torí èmi ò mọ̀gbà tí o lọ sọ́dọ̀ dókítà tí dókítà kọ oògùn fún ọ wípé à oògùn yìí ni kó o máa lò ó. Mi ì dẹ̀ mọ̀gbà tó lọ sí hospital tó lọ ṣe test tó sọ pé oògùn yìí ni kó o máa lò sí nǹkan tó ń ṣe ẹ́.
Wọ́n ọmọbìnrin ìṣọ́ ara ẹ̀. Tó bá yá wà ní mo tún dé.
Tó mọ̀ ṣe bí ẹni tí ò gba school kọjá. Àwọn tí ò gba school kọjá gan, wọ́n better ẹ̀.
Kí ló bí gbogbo eléyìí báyìí?
Tí ẹ wà bí ẹni tó wà modernized, tó wà civilized now.
Ha, hey, Jésù mà gbà mí o.
Ẹ ò ń ṣe illiterate now. Kò ṣe illiterate ni mo fẹ́ lọ́kọ now. Pẹ̀lú tó mọ wà bí ẹni tí ò tiẹ̀ lọ́gbọ́n lórí rárá. Ó mọ̀ jẹ́ kí n máa sọ̀rọ̀ sẹ́nu gbogbo ìgbà. Èwo ni kéèyàn jíǹjì ọmọlúàbí kó lọ mọ dá oògùn, kó lọ mọ dógùn rà?
Ṣé èmi ni mi ò lọ́gbọ́n lórí?
Ẹni tó bá lọ́gbọ́n lórí, ẹni tó lọ́gbọ́n lórí èwúwà bó ṣe wùwà.
Sórí ẹ pé ṣá.
Ó pé, torí ẹyọ kan lórí tiẹ̀ náà, ẹyọ kan sì lórí tèmi.
Wàláì kò gbádùn kórí ẹ pé. Bẹ́ẹ̀ ni mo sọ, kódà orí ẹ ò pé. Ah, ṣé o gbọ́ nǹkan tó ń sọ ni? Èmi ni mò ń ṣe bí ẹni tí obìnrin ìṣọ́ ara ẹ̀, obìnrin ìṣọ́ ara ẹ̀. Torí mi ò mọ nǹkan tó bí nonsense báyìí nísìn.
Ẹ̀mí ló ni mo sọ fún ẹ pé kí wọ́n má lọ ra oògùn láì sọ fún, láì jẹ́ wípé wọ́n kọ́ fún ẹ, láì jẹ́ wípé wọ́n sọ fún ẹ pé oògùn yìí ni kò rà.
Ní sùúrù. Ní sùúrù.
Ó wá sọ oògùn di sweet tó ń dá jẹ gbogbo ìgbà. Gbogbo egun ilé ló ti fògùn há. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ṣé o mọ̀ pé níjó ní tí mo strong, ìwọ ló ń sáré kiri, ah ah ah, láti tóbi, bó ṣe báyìí, bó ṣe báyìí.
Ah. A dẹ̀ ṣe test. Èmi ò kàn mógùn, mi ò kàn mógùn kí n lò fún ẹ. A gbọ́ lọ hospital, wọ́n ṣe test, wọ́n dẹ̀ kọ oògùn fún wa, a dẹ̀ rà á. Ó dẹ̀ lò, ara ẹ dẹ̀ yá. Àbí àbá rẹ ò yá? Ara ẹ yá, ó tún wá sọ oògùn di ẹ bá mú eléyìí, ẹ bá kà pé, ẹ bá kà pé, ẹ bá ó ń tan ayé ara ẹ jẹ ní. Self medication ni gbogbo nǹkan tó ń ṣe yẹn.
Kì í ṣe self medication, ṣó gbọ́?
Self medication ò dẹ̀ dá fún àgọ́ ara ẹ.
Kò kí ń ṣe Dúró, ṣe fẹ́ fọwọ́ lọ̀ mí mú.
Kò dáa fún ẹ torí tó bá délẹ̀ tán nísìnyí yóò kúrò ní ọ̀wọ́n bá tiẹ̀.
Dúró, tọwọ́ ẹ bá tọwọ́ ẹ bá bá mi ti máa gbá etí ẹ.
Yóò di tèmi àti ẹ. Ara ẹ ló sì Ara ẹ ló wà.
Tọwọ́ ẹ bá bá mi ti máa gbá etí ẹ. Kí ló máa ń wọ́ọ̀rì ẹ̀ náà? Wọ́n kàn máa ṣe bí ẹni pé bí ẹni tí nǹkan tà sí lọ́pọlọ.
Bá ṣe mọ sọ tí ò ní já wí nù.
Ọ̀kí lè sọ ọ̀rọ̀ wèrè ló bá mi sọ.
Bá ṣe mọ sọ̀rọ̀ tí ò ní já wí nù.
Nígbà tí mo rí pé ara mi fẹ́ ṣe bákan, mo dẹ̀ yà sọ́dọ̀ ìyá mi ná tó ń tó oògùn. Mo ní kó bá mi ṣe, kó bá mi ta oògùn. Mo dẹ̀ lówó dẹ̀ bára mi ṣiṣẹ́.
Kà pé.
Ìgbà tó ra mi dẹ̀ ṣe padà, mo dẹ̀ wo pé à pé kọ́mọ̀ tó di pé torí should in case of emergency o. Mo dẹ̀ ní kó bá mi ta bí 15, kó bá mi ta same dosage 15 places. Ó dẹ̀ bá mi ta. Mo dẹ̀ ra wò pé àìbá mọ̀ mẹ́ta ń bẹ nínú báàgì mi, méjì wà ní ẹ̀gbẹ́ bed, mo fi sínú kitchen, mo fi méjì sínú basket ní sitting room tá à ń kó sí.
Jẹ́ gbọ́dọ̀ jàre, kí ló ń sọ tí ò tiẹ̀ dùn lẹ́nu ẹ̀?
Kí ni o kí ah
Kí ló ń sọ? Sọ̀rọ̀ ló ń sọ jáde ń gbòòrò ẹnu ẹ̀.
We are talking about my health, my health, ìlera ara mi là ń sọ.
Nǹkan tó ń ṣe ó wà danger sára ẹ̀.
Kò dé nígbà kankan.
Ó wà very dangerous to your health.
Kí ló burú nǹkan tí mo ṣe? A ní fún àǹfààní ara mi ni torí ìlera mi.
Kí ló ṣẹlẹ̀ Láì ṣègùn eku? Kí ló dé?
Ògùn eku lèmi mọ̀ tó máa ń gbé káàkiri inú ilé, tó máa ń gbé káàkiri inú ilé.
Kì í ṣe ògùn eku nìkan lè máa sínú ilé.
Tí wọ́n wọ́n gángan wá sọ̀rọ̀ ẹ di eku.
Ògùn eku nìkan kọ́ lè máa sínú ilé, ṣe gbọ́.
Ó sọ̀rọ̀ ẹ di èèyàn, eku èèyàn.
Pẹ̀lẹ́ o, eku e.
Ó sọ̀rọ̀ ẹ di eku èèyàn nínú ilé fún mi.
Fún àlàáfíà ara tèmi lèmi ṣe ṣó ti yẹ báyẹn nísìn. Kò sí tó burú nínú alágàpọ̀ o, because torí mi ṣe àwọn chemist wọn kì í ṣèyàn.
Burú pọ̀ ń bẹ̀.
Ṣé inú sọ ni pé orí àwọn chemist ò pé?
Most of them, oh, they are not professionals.
Àwọn ṣe professional náà dẹ̀gba Wọ́n ṣe professional náà dẹ̀gba certificate.
Professional.
Wọ́n ṣe professional náà kọ́ sẹ́ni ṣe freedom.
Ṣé Tẹ́yìn lọ, ṣó ní certificate?
Kò ṣe animal certificate ìyá mi náà.
Ṣé ó ní Certificate ẹ̀ hàn yín.
Ìyá àwọn àgbàgádá ní.
Ó ní certificate ẹ, oògùn tẹ́ ẹ̀ lò gan ẹ, omi ò ti expire kan, bí ò ti expire mọ́ nígbà.
Wàhálà mùsù ni ọ́, mùsù ni ọ́. Kò sí chemist shop kan tó máa rí báyìí tó ò ní bá certificate wọn bẹ̀, tó ò ní bá certificate àwọn NAPMED ń bẹ̀.
Bá kí ni?
Kí ló dé?
Ó ń tan rẹ̀.
Mi ìtọ́ra mi.
Wọ́n kàn fi búrẹ́dì
Àwọn náà máa ń mọ̀ pé wọ́n máa ń check gbogbo àwọn oògùn wọn periodically. Yẹn lè fi wọ́n fẹ́ expire, àwọn máa kó kú, wọ́n máa kó kúrò nílẹ̀.
Ó sọ fún ẹni pé self medication, ọjọ́ tí ò bá torí bó ṣe ń lo yìí, ó ń accumulate ni.
Kí ló ń accumulate? Wọ́n sọ fún tẹ́lẹ̀ wèrè fọ́nà àtẹ̀bí o.
Ọjọ́ tí gbogbo bá bẹ́yọ báyìí, tí ó bẹ́yọ fún ẹ báyìí, ó díjọ́ kan lónìí.
Kò sí nǹkan. Àbó.
Ebí mi ń pariwo tèmi nísìn, mo ń pariwo, kò sí wàhálà.
Obìnrin yìí jẹ́ orí ẹ̀ ò pé.
Gbọ̀ngàn jórí ẹ pé.
Mọ́mí tóbi, jórí ẹ̀ ò pé.
Jẹ́ kórí ẹ pé.
Wọ́n bá mi sọ̀rọ̀ wèrè mọ́, wọ́n bá mi sọ̀rọ̀ wèrè mọ́. Sórí ẹ pé ṣá tó sọ fún mi pé kí ló ṣarajọ, kí ló papọ̀ sára ẹ, kí ló ṣarajọ sára ẹ?
Ọmọ tó ṣí ọ.
Obìnrin ìṣọ́ orí ẹ̀, ó tún ti bẹ̀rẹ̀ láàárọ̀ yìí, ó ti bẹ̀rẹ̀ láàárọ̀ yìí, láàárọ̀ kùtùkùtù ọba àgbò, ó ti bẹ̀rẹ̀.
Yé lo oògùn without pé wọ́n sọ pé kò lò mọ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Kí ló ṣe mo lọ bá akọ́ṣẹ́mọṣẹ́ mo lọ bá.
Ó ní nǹkan tó ń ṣe ságọ́ ara rẹ̀.
Kò ní nǹkan kan tó ń ṣe ságọ́ ara, á tún jẹ́ kára tó jí pépé ni, kì í ṣe kwákì mo lọ bá.
Ìwọ ọmọ yóò lọ school.
Akọ́ṣẹ́mọṣẹ́ ni mo.
Ò lọ school.
Sórí ẹ pé ṣá.
Àlọ́ ò lọ school.
Nǹkan ń ṣe.
Ah, àwọn tó ń rọ lọ school báyìí, wọ́n fowó ṣòfò.
Ìyá Bàbá dé.
Máa ń gbọ́ wọ́n ṣòwò lófò. Ọlọ́run lórí ẹ̀, wọ́n fowó ṣòfò ni. Ọlọ́run, kò yẹ kán rán ọ lọ school.
Mo ti conclude.
Kò yẹ kán rán ọ lọ school rárá.
Mo ti conclude.
Ẹ gbọ́rọ̀ tí ń jáde gbòòrò ẹnu ẹni graduate.
Wàhálà, wọ́n ti swap làákàyè.
See your life.
Wọ́n ti swap làákàyè.
See your life.
Ọlọ́run bá ń gbọ́.
Oògùn kékèké kékèké sọ́nà 15.
Kí ló dé?
Ṣé ìwọ mọ̀ bóyá nǹkan tó ṣe é lánàá ó ló tún ṣe é lẹ́nìí?
Ó ti same symptom ní náà.
Wọ́n mọ̀? Same symptoms.
Ẹ ó dẹ̀ ṣiṣẹ́ fún mi, mo dẹ̀ lò.
Oríṣiríṣi àìsàn ló máa ń mú bí ló máa mú the same symptoms lọ́tọ̀ jẹ́ pé ọ̀tọ̀ọ̀tọ̀ àìsàn ló ń ṣe é.
Ah,
Ọ̀tọ̀ọ̀tọ̀ àìsàn ló ń ṣèyàn.
Wọ́n tún dé. Wọ́n tún dé.
Bá wọ́n yẹ̀ mọ́ sọ pé ẹ lọ school, àní àwọn bí kan lọ school kò gbanú wọn kọjá.
Ó ń pọ̀ fún ẹ o.
Ká tó wá sọ pé wọ́n gbanú school kọjá.
Mọ́mí tóbi, ó ń pọ̀ fún ẹ o. Ó ń bá bọ̀ o.
Sí nǹkan tó ṣe.
Ó ń bá bọ̀ o. Wọ́n ní kìbínú kìbínú ọmọ rẹ̀ ní ìfà o. Ó ń bá bọ̀ o.
Sòótọ́ Mi ò ní ṣáà má sòótọ́ Òótọ́ ọ̀rọ̀ ní sì Máa wí
Ó ń bá òótọ́ ọ̀rọ̀ wèrè wo ló bá mi sọ? Òótọ́ ọ̀rọ̀ wèrè wo ló bá mi sọ? Ah, kí ló ṣe é ganan? Wọ́n máa complain ògùn alákàpọ̀, ògùn alákàpọ̀. Kí ló ṣe ògùn alákàpọ̀?
Ó nǹkan tó ṣe
Kí ló ṣe ògùn alákàpọ̀? Kò sí nǹkan kan tó ṣe ògùn alákàpọ̀.
Nǹkan tó ṣe pọ̀.
Kò sí nǹkan tó ṣe.
Ògùn alákàpọ̀ ò dá Kò dáa, kò dáa, kò dáa,
Ah, kí ló ń pè lóògùn alákàpọ̀ gan? Kí ló mọ̀ tán ń pè ní ògùn alákàpọ̀? Pé ara ń ro mí, orí ń fọ́ mi, bẹ́ẹ̀ mo ní jẹ̀dí ni àbí ẹ̀yìn ń dùn mí ni, kí multivitamin wà ń bẹ̀, oògùn ẹ̀jẹ̀ wọn kí
Èwo ni kí ẹ mọ dára ẹ̀ tọ́jú lábẹ́ ilé? Ó mọ dára ẹ̀ tọ́jú, mọ dára ẹ̀.
Kò nígbà tí wọ́n rí doctor's prescription kí wọ́n tó take care mi.
Lọ ilé ìwòsàn, wàá jókòó sábẹ́ ilé, wà ní kọ́mọ lọ bọ́ ra ilé wa, kó lè bẹ̀rẹ̀ wá, kó lè bẹ̀rẹ̀ ilé wa. Ó mọ lò ó mọ dà ó tiẹ̀ nífẹ̀ẹ́ àgọ́ ara rẹ̀ rárá.
Ọmọ tí mò ń rán sí dúró ṣé Dúró, ọmọ tí mò ń rán, ṣé ìwọ ló dá bí ni?
Ó nífẹ̀ẹ́ àgọ́ ara rẹ̀. Ẹ́.
Ṣé ìwọ ló dá àwọn ọmọ bí?
Bó ló ṣe jọra wọn pẹ̀lú ọ̀rọ̀ tá a sọ yìí?
Tó náà sọ fún mi pé òun sọ fún mi sí pé ẹ màmá rán àwọn ọmọ jọ, ṣé ọmọ ọlọ́mọ ní kí gbé kí gé ránṣẹ́ ni? Ṣé ọmọ ọlọ́mọ ní kí ránṣẹ́ ni?
Kí ló dẹ̀sẹ̀ fi mọ ọmọ ẹ mọ ọ̀rọ̀ ọmọ iṣẹ́ ní irú nǹkan báyìí?
Kò sẹ́ni tí mi ò lè rán.
Ẹ́.
Mo lè rán tí blue, mo lè rán fẹ́.
Aláìlójútì.
Kó dé orí ẹ̀ ó pé, kó dé orí ẹ̀ ó pé, torí kò sí nǹkan tó burú nǹkan tí mò ń ṣe. Gbogbo nǹkan ló máa ń rí ní mínítì, gbogbo kan láyé ẹ̀ báyìí ló máa ń rí ní mínítì. Kò sí lè rí ní mínítì.
Ah, ah, báwo ló ṣe mọ ọ̀rọ̀ ọmọ lára?
Ọmọ akọ́jọ̀bẹ̀ láti sà.
Ọ̀rọ̀ kí ni wá kó lọ rẹ̀ kó lọ. Òun náà ṣe bí nǹkan tóun ṣe, nǹkan tẹ̀ ẹ̀ mọ̀ pé right.
Ẹ kí ló burú nínú ẹ̀?
Nǹkan tó dẹ̀ right.
Ní tí mò ń lò tára mi jí pépé. Èyí tí mo èyí tí mo sọ nísìnyí, mo kàn gbọ́ fígọ̀ lásán ni, ó ti kú mẹ́rin, mẹ́rin ló kù.
Kí ló tara yín jí pépé?
Méjì tó wà ní bedroom yẹn àti ẹyọkan nínú ẹyọkan ní sitting room, ẹyọkan tó wà lọ́wọ́ mi. Tinú bedroom mo ti lò, eléyìí tó wà ní kitchen mo ti lò. Nínú 15 yẹn, ó ti mẹ́rin ló kù, mẹ́rin péré ló kù, just four.
Ṣé ẹ ti di pé ọmọkùnrin lè yóò fẹ́ para ẹ̀ ni?
Mi ò lè kú. Mi ò lè kú, ṣọgbọ́n.
Wàhálà.
Fún ìlera ara mi ní.
Ìlera ara ẹni.
Tó bá ti kì mí báyìí, ibi tó
Ọlọ́run ràn ọ́ lọ́wọ́.
Ànáwọ́ tó mi ni kí n tètè mú síkú.
Ọlọ́run ràn ọ́ lọ́wọ́, ṣùgbọ́n Ọlọ́run fi agbára fún ọ láti lè mọ para rẹ sáyé díẹ̀díẹ̀.
Àmì Jésù. Àmì. Sórí ẹ pé ṣá, ta ló para rẹ̀ sáyé?
Ah.
Mọ́mí tóbi, òun bá bọ̀.
O ò para rẹ sáyé.
Mọ́mí tóbi, òun bá bọ̀.
O ò para rẹ sáyé, ló ń lo Ló ń lo oògùn bí ẹni tí ń lá sweet, bí ẹni tí ń lá ṣúgà.
Mi ò para mi sáyé. Àní ká gbọ́ ara mi ó lè jí pépé ní sẹ́ẹ̀ fún ìlera ara mi ní.
Jọ.
Kí ló tẹ̀ pé kankan ò ṣe mí kí wọ́n máa lò
Kí ni nǹkan tó ṣe ọ́ gan tó fi ń lo oògùn?
Mo ní slight headache.
Ní slight.
Ó dẹ̀ yẹ kó ti tètè lọ, ó yẹ kó lọ, kò ló yẹ kó lọ, kò lọ. Mi ì sáré, mo dẹ̀ sùn dáadáa. Mo wò pé eléyìí yóò dà pé malaria yẹn tún ni. Mo dẹ̀ bọ́ sí ọ̀dọ̀ ìyá mi náà, wọ́n dẹ̀ ta oògùn fún mi, wọ́n kọ́ mo complain fún wọn, wọ́n dẹ̀ bá mi kà á pọ̀ bíi six ni. Wọ́n dẹ̀ gbé, mo dẹ̀ gbé lura under 10 minutes pm.
Tó bá dọ̀la náà, tó bá dọ̀la náà tó tún fọ, ó tún lò ó.
Ara mi tún ṣe dáadáa. Same thing, same symptoms.
Tó bá tún dalẹ́ ọ̀la náà, wàá tún lò ó.
Same medication náà máa fi kojú ẹ̀.
Tó bá tún dalẹ́ náà, wàá tún lò ó. Ọjọ́ kejì náà, ọjọ́ tó tún tẹ̀lé náà, ó tún lò ó.
Irọ́. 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 Kí ṣe gbogbo ìgbà ló máa ń rẹ̀ mí. Mi ò ṣe sí, mi ò ń ṣe sickle cell.
Àbí? Ah!
Mi ò ṣe sickle cell.
Ọlọ́run gbọ́.
Tí má ti ní náà ni gbogbo tí mo sọ yìí, kì í ṣe nǹkan tó pẹ́.
Ẹ dákun, ibo náà tún ti ń yàn pé náà pé á kí n tún lọ yan tèmi, kí n lọ tún tèmi yàn.
Ṣé o gbádùn ṣáì?
Torí eléyìí àṣìgbé ọmọ wọ́ọ̀dù lélẹ̀, àṣìgbé ni.
Ṣó o gbádùn báyìí? Dúná.
Jọ tí ìwọ gan ọ̀rọ̀ tó máa ń sọ, ò kí ń sọ wò ẹ̀, kó o sọ wò, kó o wá gbóòórùn ẹ̀ bóyá ó dùn gbọ́ létí àbí kò dùn gbọ́
Tí wọ́n gan sọ kalẹ̀ yìí, ṣé kéèyàn sọ̀rọ̀ àwọn agbórun rẹ̀, ó rí pé orí ẹ̀ ò pé làákàyè ìdánù kan tó
Nínú èmi àti ẹ, orí ta ni ò pé?
Wọn náà ìwọ ni torí kí ẹ̀kọ́ máa sọ̀rọ̀ sọ́wọ́ ẹ̀kọ́ máa gbóòórùn ẹ̀, ṣé òye lè gbóòórùn ọ̀rọ̀?
Òun náà ni mo sọ fún ẹ pé ó yẹ kó o kọ́kọ́ máa ṣèèsì ọ̀rọ̀ tó yẹ kó o sọ jáde.
Hello.
Ó yẹ kó o kọ́kọ́ máa screen ẹ̀ kó o tó sọ̀rọ̀ jáde.
Mama. Màmá, ṣó gbòtọ̀rọ̀?
Bàbá.
Ògò.
Gbọ̀ngàn gọ̀ fẹnu rọra. Ó gọ̀, ó fẹnu rọra.
Ọ̀lẹ́ ògọ̀, ògọ̀ gidi.
Ó gọ̀, ó fẹnu rọra.
Táyẹ̀ pé ògọ̀, táyẹ̀ pé orí ẹ̀ ò pé,
Àwọn tó lọ school fowó jóná.
táyẹ̀ pé o dẹ́ǹsì.
Wọ́n fowó jóná.
Kí ẹ máa sọ̀rọ̀ ah, ah, gbóná.
Ní Yorùbá lèmi sọ fún ẹ. Ó yẹ kó kọ́kọ́ screen ọ̀rọ̀ rẹ tó fẹ́ sọ. Ó yẹ kó kọ́kọ́ rò ná pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí tó mọ́ ọpọlọ dání, orí ibú ló mú dání.
Kán screen ọ̀rọ̀. Kán screen ọ̀rọ̀.
Tó lọ́rọ̀ ọ̀rọ̀ tó ń sọ yìí, ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ tí wọ́n gbọ́dọ̀ mọ gbọ́ lẹ́nu ọmọ kékeré ni.
Ṣé tọ́wọ́ ẹ̀yẹ bá bá mi? Ṣé tí ọwọ́ yẹn bá bá mi, tí máa gbá etí ẹ, tí máa gbá etí ẹ, èyí yóò sà sí ọlọ́nà fún ni.
Kò sí nǹkan tó Kò sí nǹkan tó máa
Mo rò pé ó kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan tó ṣe.
Ah,
Ẹjọ́ yìí náà ni. Ẹjọ́ yìí náà Yóò tó
ṣé ọkọ̀ sọ fún ẹ? For the past 21 years, mi ò fọwọ́ kàn ẹ́ rí.
Àwọn ọjọ́ tó bá sì fọwọ́ kàn mí wọ́n gún pọ̀ lọ́gàá gbẹjọ.
Ah, wọ́n ní ìjọ́ tí inú bá bí ilẹ̀ ní pàgbẹ́.
Ah!
Ìjọ́ tó bá bá dójú ẹ̀, ìjọ́ tí máa fi lè lù ẹ́ lẹ́ẹ̀kan báyìí, máa máa lù ẹ́ lọ ni.
Ó náà.
Tí máa lù ẹ́ lẹ́ẹ̀kan báyìí, máa máa lù ẹ́ lọ ni.
Wọ́n sì Wọn ò tí
Mo ń sọ fún jọ̀wọ́ ẹ̀yàn ọkàn mi. Àwọn èèyàn jó kàn mí.
Bàbá tó bí wọn tí bí ẹ̀dá.
Ẹ ẹ ó ẹ Àlọ́ òun wáyà, òun wáyà, wàá rí, wàá ó máa jìyà yẹn, ó máa jìyà yẹn.
Ó nà mí.
Torí mi ò mọ nǹkan tó ń ṣorí ẹ̀, tó ń ṣàgbárí ẹ̀ pẹ̀lú mọ̀ pé mò ń lóògùn.
Nǹkan tẹ́mi kàn bá ọ sọ ni pé gbogbo oògùn yẹn mi fẹ́ rí nínú ilé mọ́. Òpin dé bá lónìí, o ò gbọ́dọ̀ lò ó mọ́.
Jẹ́ nítorí ẹ inú ilé ìwò.
Àfi tó máa sọ fún ẹ wípé ó dáa o, oògùn yìí báyìí ẹ máa lò. Oògùn tó tiẹ̀ jẹ́ pé kò sí quantity, o ò mọ quantity, o ò mọ quantity, wàá kàn sí ọmọ dààmú ni. Kí ló dé?
Ní sùúrù náà. Nígbà tó yẹ pé akọ̀dà lẹ́yìn tí mo lọ rògùn lọ́wọ́, ṣé akọ̀dà ni ìyá mi náà? Ìyá mi náà ìṣàkọ́ṣẹ́mọṣẹ́.
Kí lẹ fi yàtọ̀ síra yín?
Èmi ò ṣe pharmacist, mi ò kọ́ṣẹ́ ògùn.
Kí lẹ fi yàtọ̀ síra yín?
Mi ò kọ́ṣẹ́ ògùn.
Òpònú àtòpònú.
Iṣẹ́ títí.
Òpònú tóògùn fòpònú. Ẹ ṣí ọ.
Ọmọ bóyá ṣe mí, ó ṣe ń bí kí n gbá etí ẹ̀, kí n gbá etí ẹ̀ kórí ẹ̀ kó lọ sódì báyìí.
Oògùn omi ti bú kámọ́, ó ti bú kámọ́ ní ṣọ́ọ̀bù.
Kí ni ìlú?
Omi báyìí tẹ bá ní ẹsẹ̀ báyìí, ó ti rọ̀. Náà lòun ń dààmú, ló ń dààmú.
Kí n problem ẹ̀?
Self medication ó kàn kó bá yí.
Àní ò kì í ṣe self medication.
Self
Tó wáyé self medication ni pé èmi mo lọ bẹ̀ fúnra mi tí mo dẹ̀ lọ ro oògùn fúnra mi táì gbígbé kíkan lówó rárá, mo lọ bá wọn, mo ṣàlàyé. Ìyẹn náà ń pè ní ṣàlàyé. Mo débẹ̀, mo ṣàlàyé.
Ẹ bá ń bí pé ta ló lọ ṣàlàyé fún?
Ìyá mi ná.
Ta ló lọ ṣàlàyé fún?
Chemist. Òun mo lọ ṣàlàyé fún, yes.
Chemist, ṣé chemist lẹ́yìn?
Kí wàá ní jàre?
Ṣé chemist ní?
Ṣálágbò ni.
Ṣé chemist lẹ́yìn?
Ṣálágbò ni. Àná o ní sense.
Tó jẹ́ lápò yóò tún dùn.
Àná ò ní sense.
Ṣé bá mọ̀ pàgbo ló ń mu?
Wàláì. O ò ní sense o. Mo lọ rògùn dóná tiẹ̀ dóná.
Mọ̀ tán rẹ̀ jẹ.
Dóná. Kí ni wàhálà? Kí ló fẹ́ kú lé lórí gan nínú pé mò ń ra oògùn, pé mò ń lo
Kí tẹ́mi fẹ́ kú lé lórí ni pé kó o má parẹ́, kó o má parẹ́, torí àgọ́ ara rẹ náà ní gbogbo inú àgọ́ ara rẹ náà ní gbogbo ẹ̀ ń bọ́ sí.
Kí ló wá fẹ́ ṣẹlẹ̀ ẹ bí kára fi jí pépé náà ni?
Ara rẹ ò lè jí pépè.
Ṣó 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 mọ̀ kòkòrò?
Tó bá tẹ̀ wá jí pépé time tó jí pépé tí wọ́n rí pé ó jí pépé òun, àwọn nǹkan tó ń fà áfọ̀kì tó ń fà sí ọ lára, ìwọ ò rí. Àwọn ìgbà tó bá yá, tó bá ti accumulate, tó ti di gọbọ, tó ti accumulate tán, torí gbogbo àwọn oògùn tó ń rí yẹn, ó ní side effect tiẹ̀. Wọn ò kàn sí pé kẹ́ mọ̀ dààmú, kẹ́ mọ̀ dààmú, kẹ́ mọ̀ dààmú.
Pẹ̀lẹ́ o, havoc. Kí ni side effect ẹ o?
Torí ẹ̀ la ṣe torí ẹ̀ la ṣe ní doctor, torí ẹ̀ la ṣe láwọn health personnel tẹ́lẹ̀ lọ bá pé kàn báyìí ṣe, wọ́n dẹ̀ sọ fún ẹ nǹkan tó lò léléyìí gbọ́ngàn, ọkàn yóò balẹ̀, ọkàn yóò balẹ̀ pé ah, mo kú ti ṣe test, wọ́n dẹ̀ ti rí nǹkan tí ń ṣe mí, kí n dẹ̀ lògùn yìí kó ṣiṣẹ́. Àmọ́ o ò ṣe test, ò ṣe kankan, wàá kàn gbógùn, wàá gbé mú, wàá ṣe wà ní ẹ tí kàn mí bá tuntun ṣe ọ́, ó tún gbé mú. Ó ń tanra rẹ ni, ó ń tanra rẹ ni. Torí nǹkan táwọn nǹkan yìí máa ń fà tó ń wò mí bí etí bí olè tí ó gbé nǹkan, Bẹ́ẹ̀ ni.
Èmi nìyẹn o.
Sure. Àwọn nǹkan tó máa ń fà ẹni tó jẹ́ wípé self medication ti ba ayé ẹ̀ jẹ́, ní tí máa ń fà ní pé you will not be able to do without that drug. Òun ló sì fà, ló ń fa tiẹ̀ yìí. Ó ti wà addiction, wà very addicted to it. Ó máa ń fa addiction torí pé oògùn ó sì mọ̀ pé àwọn kan wà tó jẹ́ pé tó máa fẹ́ sùn lálẹ́, tó bá tí ì lo àwọn oògùn kan, wọn ò ní lè sùn, nítorí pé wọ́n ti wà so addicted to it. Wọ́n ti wà addicted to it. Tí wọ́n bá tí ì lo oògùn, wọn ò ní lè sùn. Oorun tó yẹ kó o díjú kó o sùn láyọ̀ àlàáfíà, àfi tí kán lóògùn. Tí wọ́n bá sì lògùn báyìí, wọn ò tí ì gbádùn. Àwọn míì leléyìí, tí wọ́n bá tí ì lo oògùn, wọn ò ní lè jẹun, bí ò ní pa wọ́n. Wọ́n mọ wá oògùn tí wọ́n lò tébi ó fi máa pa wọ́n. Ìgbà tó ti wà very, wọ́n ti wà used to it. Ara àwọn nǹkan tí self medication máa ń cause nìyẹn, tó fi jẹ́ pé tó o bá tí ì lè lò báyìí, o ò ní gbádùn. Òun ló fa tiẹ̀ yìí. Tó o bá tí ì lo àwọn oògùn, o ò ní gbádùn. Àwọn oògùn yìí tó sì ń lò leléyìí, ó ń fa àwọn nǹkan àìsàn kan síyàn lára, ó ń fa cancer.
Ṣé bí oògùn káyàn fi lálàáfíà lèèyàn ṣe ń lògùn? Èwo tún wá ní èwo tún wá ní tó tún ń fa nǹkan síyàn?
Èmi ò ní wọ́n lóògùn àwọn tó bá use it wisely. Lo oògùn pẹ̀lú ọpọlọ pípé, lo oògùn bí ẹni tó lọ́pọlọ. Ẹ́ má kàn ṣàdédé lóògùn pé ẹ mo fẹ́ lóògùn torí pé nǹkan báyìí ń ṣe mí. No, sickness symptoms ó lè wá with different type of signs. Orí fífọ́, ó lè jẹ́ pé orí fífọ́ ló ń fọ́ ẹ, Kó jẹ́ pé malaria ló ní. Tó bá di next time, orí tún lè fọ́, tó jẹ́ pé typhoid ló ní. Kí ìwọ mọ̀ mọ̀, kó wá mọ̀ dá, kó mọ̀ dájẹ́, kó mọ̀ dájẹ́, kó mọ̀ dájẹ́. That is the reason why ta ṣe ní ilé ìwòsàn. Lọ sí ilé ìwòsàn àbí kó lọ sáwọn good pharmacy tó jẹ́ pé wọ́n ní doctor tó lè consult, wọ́n láwọn consultant tó lè consult, tó máa ṣe test fún ẹ, tó dẹ̀ máa mọ the right things tó máa lò. Wọ́n kàn ṣe àwọn oògùn alákàpé, ẹ bá ń kápẹ́, ẹ bá ó kàn ṣe rẹ̀ ni. Ó ń ṣe rẹ̀ ni. Tó bá yá, gbogbo owó àkàpé tó ń tó, gbogbo owó tó fẹ́ ná lọ́dọ̀ nílé ìwòsàn, ó padà ná tipátìkúùkù. Èmi ò sì ní ṣe bí ìgbà pé mo rí ọ. Ní ṣe bí ìgbà pé mo rí ọ o.
Sọ́sìn kan wá ń ṣe mí wà ní dásí.
Gbogbo ariwo tí mò ń pa yìí kò tó. Kò tó.
Mummy Tóbi. Mummy Tóbi.
Gbogbo ariwo tí mo kí ló fi fún mi láti pé gbogbo ariwo tí mò ń pa yìí gan, o ò ti jẹ́ kó fa nǹkan sí èmi gan lára. Ẹ́
Mummy Tóbi. So tí nǹkan bá wá ń ṣe mí sìn, ó wà ní dásí.
Èyí ní dá sí o, torí mo ti rojọ́ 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 rojọ́, mo sì dá láṣejù.
Ayé ò mà ní ṣe yẹ̀yẹ́.
Mo ti di aláriwo.
Ojú ò mà ní tì ẹ́.
Ẹni tó bá fẹ́ ṣe yẹ̀yẹ́ mi, ṣe bóun náà rí mi nígbà mo ń pariwo. Ó rí mi nígbà mo ń pariwo, tí mò ń ké, tí mò ń hanrùn, tí mò ń ké o. Ó wá kù sọ́wọ́ ẹ̀ kó o gbọ́, kó o gbọ́ tèmi. Má jẹ́ kí àwọn oògùn tí ò ṣe kan kó bá lé ayé ara ẹ̀. Má jò gẹ́mi ẹ̀ kúrú. Mo ní torí èmi nìkan náà ni mo mọ̀ sọ fún, èmi nìkan mo lè bọ́ sòótọ́ ọ̀rọ̀. Àwọn yòókù tó wà níta, wọn ní nǹkan kan tí mo bọ́ sọ. Èmi náà mo lè bọ́ sòótọ́ ọ̀rọ̀ tó sì gbọ́. Oògùn àkàpé ó stop nínú ilé yìí. O ò gbọ́dọ̀ lo oògùn kankan without pé o ṣe proper things tó yẹ kó o ṣe. Ẹ gbọ́ mi àbẹ́ ẹ̀ gbọ́ mi? Ó better báun. Tẹ́ bá fẹ́ wàhálà, tẹ́ bá ti fẹ́ wàhálà, ẹ mọ́ gbọ́ tèmi. Wàhálà yín ti pọ̀ jù. Ah, ẹ ti jọ́ kẹ́yìn kọ́kọ́ pariwo, pariwo ẹnu náà kẹ́ tó sọ̀kọ́ ọ̀hún.
Ìwọ náà wo bó ṣe bẹ̀rẹ̀. Nígbà tó máa
Báwo ni ṣe ní bẹ̀rẹ̀? Nígbà tí mo ti sọ, ṣé òní ni mo sọ fún yín pé kẹ́ ẹ má lògùn, kẹ́ ẹ má máa lògùn láì ṣe pé ẹ ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe? Ṣé òní mo sọ fún yín pé kẹ́ ẹ má lọ ra kàpé mọ́?
Ó wá bá mi sọ ní pẹ̀lẹ́ báyìí, ìjà ló mọ́ kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà ni.
Ẹ̀yin náà ṣe gbé wá, ẹ̀yin náà ṣe gbé wá fún mi, èmi náà ṣe gbé wá fún yín. Inú bí mi ní nà. Mo ń tún ilé ṣe ni mo rí àwọn oògùn kí ló dé ṣe mo sọ fún arákùnrin yìí kó má ra àwọn oògùn àkàpé kàkàkiri mọ́.
Ọ̀rọ̀ fọ̀ ọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ fọ̀ ọ̀rọ̀ ni nà.
Rárá, fọ̀ ọ̀rọ̀ náà mo bá yín sọ, ọ̀rọ̀ náà làjọ ń sọ. Ẹ̀yin náà ẹ mọ já, ẹ mọ rógùn kà mọ́, ẹ mọ rógùn kà mọ́. God bless, Ọlọ́run bless yín. Àbí èwo ni ah ẹ̀wà náà ṣé bẹ́ẹ̀ lọ school?
Mummy Tóbi.
Ọ̀rọ̀ yín máa ń dùn mí ni, ọ̀rọ̀ yín máa ń dùn mí nítorí àwọn nǹkan kan wà tó jẹ́ pé mo tiẹ̀ mo gbọ́dọ̀ mọ bá lọ́wọ́ èèyàn, mo gbọ́dọ̀ mọ bá lọ́wọ́ èèyàn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wà civilized tó báyìí. Káwọn kankan gbẹ̀jọ wa kẹ́yìn náà ṣé dáadáa tẹ̀ mọ́ sọ lẹ́nu náà ni.
Èmi mo ń sọ rádaràda lẹ́nu.
Ẹ wo, lọ tún wà ara rẹ̀ ṣe o, mi lọ nínú ilé. Gbogbo àwọn oògùn yẹn kó síbi tó bá kó sí. Ọlọ́run ràn ọ́ lọ́wọ́.
Mo ló wá ń lọ nísìnyí.
Ẹ má bọ̀ jàre. Gbogbo mo lọ bó ní ilé lọ.